Àwọn ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, Olóògbé Moshood Kashimawo Ọláwálé Abiola, wọ́n mà ti sọ̀rọ̀ tako ọ̀kan lára àwọn ìyàwó ẹ̀, ìyẹn arábìnrin Dúpẹ́ Onítìrí Abiola. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ wípé àwọn kò mọ obìnrin náà rí o, lórí bó ṣe kéde pé Yorùbá ti kúrò lára Nàìjíríà, táwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n sì ya wọlé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Government Secretariat, tó wà lágbègbè Agodi ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí wípé lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí, ìní àwọn ọmọlẹ́yìn arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá ni wọ́n ya wọlé àwọn òṣìṣẹ́ ìjọba ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn, níbi tí àwọn àti àwọn agbófinró ti dojú ìbọn kọra wọn, tó sì jẹ́ wípé àwọn agbófinró wọn padà borí wọn tí wọ́n pa mẹ́ta nínú wọn nípakúpa, tí wọ́n sì kó àwọn bíi 20 gẹ́gẹ́ bí àfúrásì nínú wọn. Látìgbà tí ìròyìn ti ń tàn kiri tó jẹ́ pé Dúpẹ́ Onítìrí Abíọ́lá ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, ní àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ni wọ́n ti fẹ́ kéde ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn tí wọ́n ń wá. Ṣùgbọ́n táwọn kan sọ pé Dúpẹ́ Onítìrí Abíọ́lá kì í ṣe ìyàwó MKO Abíọ́lá o, àti pé ó ṣe pàtàkì káwọn ẹbí Abíọ́lá kí wọ́n tètè sọ̀rọ̀ o bóyá wọn mọ̀ Dúpẹ́ Onítìrí Abíọ́lá rí, nítorí pé ìgbésẹ̀ tó ń gbé náà, ìgbésẹ̀ tó lè ba orúkọ rere ìdílé náà jẹ́ ni. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan pàtàkì lára àwọn ọmọ Abíọ́lá, Jamiu Abíọ́lá, tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì, ìyẹn Special Assistant on Special Duty fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní àwọn kò mọ Dúpẹ́ Onítìrí Abíọ́lá rí o. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tóun ti lò láyé, tóun tó fi súnmọ́ bàbá òun, òun kò mọ Dúpẹ́ Onítìrí Abíọ́lá rí. Ó ní kí gbogbo ayé lọ mọ̀ o wípé ìyàwó mẹ́rin péré ẹni bàbá òun, ìyẹn olóògbé MKO Abíọ́lá, èló ni o, àti àwọn ìyàwó míì. Ṣùgbọ́n tó ní Dúpẹ́ Onítìrí Abíọ́lá kò sí nínú àwọn ìsọ̀rí tóun kà yìí, tó sì ní kí gbogbo èèyàn ká má ṣe dá obìnrin náà lóhùn, kí wọ́n má sì jẹ́ kó ba orúkọ àwọn ẹbí àwọn jẹ́. Ìdílé olóògbé MKO Abíọ́lá, èyí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, wọ́n ti sọ̀rọ̀ o lórí ìwà tí Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó jẹ́ ìyàwó MKO Abíọ́lá hù, tí wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé àwọn ò mọ̀ rí o, àti wípé ká má jẹ́ kó ba orúkọ ìdílé àwọn jẹ́.